Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ̀yin obìnrin, mo rẹ́yìn kan tẹ́ ń pariwo kayamata. Ẹ̀yin tẹ́ ti bá àwọn ọmọ àgbàlagbà yẹn, lágbá Ọlọ́run, Ọlọ́run á bá mi gba, á gba àwọn bàbá yín níbi tí wọ́n so wọ́n mọ́. Gbogbo ẹ̀yin obìnrin tó ti so àwọn ọkọ yín mọ́lẹ̀ yẹn, ẹ fọkàn yín balẹ̀. Tẹ́ bá ti bí àwọn ọmọ àgbàlagbà, àwọn yẹn náà máa bá yín fún wọn ní ẹgbàá ọjọ́ alẹ́. Ẹ fi wọ́n sílẹ̀. Ẹ wá ń pariwo lórí social media kayamata. Kí ló ń jẹ́ kayamata? Kí ló ń jẹ́ kó lock ọkùnrin? Ẹ wá ń pariwo wọ́n lock ọkọ yín, wọ́n ti lock ẹjọ́, lock wọn. Ṣó ti yé yín? Tó o bá ti bí ọmọ àgbàlagbà, orúkọ ẹ̀ ló máa jẹ́ dọjọ́ alẹ́. Nobody will change the name from you. You have the name to bear throughout ọjọ́ alẹ́ ló máa fi jẹ́ orúkọ yẹn. Ẹ̀yà wájú òdìrú àwọn bàbá yẹn dọjọ́ alẹ́. Tó bá ti di alẹ́, ẹ máa dá kàtì ẹbẹ̀ wọn ní irú wọn ò rọ́mọ tọ́jú wọn. Ṣó ti yé yín? Ẹ má dára yín láàmú. Tó o bá ti lọ wáṣẹ́, kó lọ máa ṣiṣẹ́ ẹ, o máa dúró gidigba ni. Ṣó ti yé yín? Lórúkọ Jésù, ojú òní tì yí o. Gbogbo ẹni tó ti gbọ́kọ ọmọ yín lọ́wọ́ yẹn, lọ fọkàn balẹ̀. Tọ́lọ́ bá ti fún yín, tó ọmọ yín ti dàgbà, ẹ máa gbàdúrà fún ọmọ yín di ńlá. That's the only thing tó nídìí àti ṣe. Ẹ má pariwo mọ́ mi, ìfẹ́ ariwo lórí ọ̀rọ̀ wọn lock ọkọ yẹn mọ́. Ẹ má sọ̀rọ̀ wọn lock ọkọ mọ́. Sister locker, ọmọbìnrin tó ń ṣe locker yẹn, máa tajà ẹ lọ. Kí ló dé? Ọkùnrin tó bá ti rìnrìn kùnrin, ẹjọ́ lock wọn, kò má tà. Ọkùnrin bá ti rìnrìn kùnrin, ẹjọ́ lock wọn. Ọkùnrin tó bá rìnrìn kùnrin, ẹ lock ẹ pa, ẹ lock ẹ, ẹ má jò délé, ẹ má jò rántí ilé. Ẹ lock ọkùnrin tó bá ti rìnrìn kùnrin sọ́hùn, ẹ lock wọn, ẹ fi padlock lock wọn. Ọjọ́ alẹ́ náà máa ń jìyà, ẹ fi wọ́n lẹ̀.